Ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé wa. Ẹni máa Ísírẹ́lì gbọ́pẹ́. Wọ́n láyé lógo fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí o. Àtọwọ́ agbára rẹ̀ tó fi dá wa sí. We thank you, God. A yìn ọ́ lógo fún ohun tó ń ṣe yìí. We exalt you, Jesus. Wọ́n la gbéga, wọ́n la gbọ́ pọ́pẹ́ wa fún. Wọ́n la fèyí fún ìwọ Alpha, Omega, agbára ńlá. We thank you for the love, for the patience of you, for the kindness and for your goodness in our life. Fún oore ọ̀fẹ́, àánú àti agbára rẹ̀. Ọlọ́run, a gbé ọ ga. Jésù gbọ́pẹ́. Jésù gbàyìn. Bàbá, agbójú wa sókè sí ọ láàárọ̀ yìí. Jésù járe ọ. Náwó agbára ńlá, náwó ìṣẹ́gun ńlá. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọmọ Ọlọ́run, láàárọ̀ yìí, fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní wá o, ẹni tó ń ṣe oore inú ayé wa. I want us to thank the Lord this morning. Fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó lágbára lórí ayé wa yẹn. Fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó jẹ́ aláàbò fún wa sẹ́. Ẹ o, I want us to thank him. I want us to lift our voice to the one that is worthy of that praise in our life. Fẹ́ni tó jẹ́ agbára fún wa, tó jẹ́ ààbò fún ayé wa. I want us to lift our voice before the Lord and exalt him for the goodness of God. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run yìí, oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wa, oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ọ̀nà wa. I want you to thank him for all that he has done for us. Pé ká dúpẹ́ fún ohun tó ti ṣe fún ayé wa. Pé Olúwa ṣeun o. Lord, I thank you. Olúwa ṣeun. Lord, I worship you. Olúwa ṣeun. Lord, I honor you. Olúwa ṣeun o. Lord, I praise you. Olúwa ṣeun o. Fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fún wa, for grace of love. Thank him. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣiṣẹ́ yẹn nínú ayé wa. Bẹ́ẹ̀ ni, ṣé ti ààbò ni tàbí ìpèsè, for his provision, for the security of God in our life. Fún ohun gbogbo ló máa ń ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣiṣẹ́ yẹn nínú ayé wa o. Ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run. Làtẹ́kù Ramananda. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ alágbára ńlá yìí. Ìmáǹtòrì mi ṣe ń tẹ̀lé bọ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní wá. Ọba tó lágbára lórí ayé wa. Can somebody give that praise to him? Ẹ ká fi ọpẹ́ yẹn fún. Can somebody give that honor to him? Ẹ ká fi ìyìn yẹn fún. Can somebody honor the Lord from your heart? Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti inú ọkàn rẹ̀. Thank him for all that he has done. Fún ohun tó ti ṣe and all that he will do again. Àti ohun tí yóò ṣe lónìí. I want to begin to thank him. Show your love of appreciation to God. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run for his love towards you. Fún oore ọ̀fẹ́ agbára rẹ̀ nínú ayé rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run mi ò mọ̀ ṣeun. Ẹni tó pọ̀ nípa tagbára ó ṣe. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó máa ṣeun o. Lord, I thank you. Lord, I honor you. Lord, I praise you. Lord, I exalt you. Ọlọ́run, a yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́ fún oore rẹ. A yìn ọ́ fún agbára rẹ. A yìn ọ́ fún ìwòsàn rẹ. Olúwa, a yìn ọ́ fún ìbùkún rẹ. We thank you, O God. We exalt you, God. We bless your name, O God. A gbé ọ ga lónìí, ìwọ tó jẹ́ agbára fún wa. A gbé ọ ga lónìí, ìwọ tó jẹ́ ibi ìsádi fún ayé wa. A gbé ọ ga lónìí, ìwọ tó jẹ́ ibi ògo. We are here to thank you. A wá fi ọpẹ́ fún ọ. Ìwọ Alpha àti Omega. A wá fi ìyìn fún ọ. Ìwọ Alpha àti Omega. A wá gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí ó ṣe. Dúpẹ́ fún àánú Ọlọ́run. We thank you. Àwa yìn ọ́ ni. Àwa gbé ọ ga. We are here to thank you, God. Àwa fi ọpẹ́ fún ọ ni. We are here to exalt you. We are here to magnify you for the grace of you. Fún oore ọ̀fẹ́ rẹ. For the grace of you. Fún oore ọ̀fẹ́ rẹ. Fún àánú rẹ. Ọlọ́run ó máa ṣeun.
Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á yìn ọ́. We thank you, God. We thank you, God. A gbé ọ ga, a gbé ọ ga, a gbé ọ ga. A fọpẹ́ fún ọ, a fẹ̀yìn fún ọ. Ìwọ Olódùmarè ńlá, ìyẹ́lì mà yúṣàdáyà lè kòntórí mi sẹ́ǹtìlẹ̀bọ̀. Wọ́n tó pọ̀ nípa tágbára. We are here to worship you. Àwa gbé ọ ga ni, àwa dúpẹ́ ni, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí òjò bàjẹ́ fún ọ. Ìndóyàmà ṣe tẹ̀lẹ̀bọ̀, ọba tí òjò dàrú fún ayé rẹ. We are here to thank you. We are here to give that praise. Give that praise to him. Fi ọpẹ́ fún Olúwa torí pé ó ṣe ohun tó béèrè lọ́wọ́ wa nìyẹn. Ọpẹ́ yẹn, ohun tá a lè fún nìkan nìyẹn o. Gbogbo ohun tá a ní, òun ló fún wa. All that I have is given to me by the Lord. Gbogbo ohun tí mo ní, a fi fún mi látọ̀dọ̀ Ọlọ́run ni. Ohun kankan látọwọ́ rẹ ni ọpẹ́ yẹn o. Èyí kàpà ohun kankan. One thing from you to him is that praise. Ó lọ́pẹ́ yẹn, and let it come from your heart. Kó wá láti ọkùnrin ọkàn rẹ pé ó ṣe èé pàṣẹ tẹlẹbọ la prendo. Ohun tí mo dà lónìí, òun ló mú mi dà. Ibi tí mò ń lọ láyé, òun ló mú mi lọ. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Ó ṣeun o, Olùgbàlà, ó ṣeun o, Olùgbàlà, ó ṣeun o, Olùgbàlà, ó ṣeun o, Olùgbàlà yìn ọ́, Olùgbàlà fi ọpẹ́ fún ọ. We thank you, God. We thank you, God. We thank you, God. We worship you, God. We exalt you, God. We honor you, God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Father, we exalt you. Father, I exalt you. Mo yìn ọ́ ni. Olúwa, mo wá yìn ọ́ ni. Olúwa, mo wá gbé ọ ga ni láàárọ̀ yìí fún oore tó ṣe nú ayé mi, fún oore tó tún ń ṣe lọ́wọ́lọ́wọ́, fún ohun tó tún fún mi. Thank him. Lift your voice in praise. Let's join the host of heaven to give that our thanks to him. Ẹ ká darapọ̀ mọ́ àwọn ohun tọ̀run láti fi èèyàn fún Ọlọ́run yìí, ọba tó lágbára lórí ayé rẹ̀, ọba tó lágbára lórí ayé ọmọ rẹ̀, ọ̀pẹ̀tẹ́ yàbá, ọba tí òjò rí bẹ́ẹ̀ bí ọ̀tá ṣe rò. Kí ni ọ̀tá ò rò tó? Mo ní kí ni ọ̀tá ò rò tán nínú ayé wa? Wọ́n rò pé kó dàrú yányányán, wọ́n rò pé kó má rí débẹ̀, wọ́n rò pé kó má rí ṣe. Ṣùgbọ́n ẹni máa Ísírẹ́lì yìí, èyí tí ń pa ẹni mọ́, tí kì í tó gbé, tí kì í sùn, ó jẹ́ aláàbò fún ayé rẹ ní. Somebody lift your voice and thank him. Mo gbé ọ ga o, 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 mo yìn ọ́ o, mo fọpẹ́ fún ọ. Làpẹ̀tórí mẹsàntìá pokotórí mẹsàntìlẹ́bọ̀. Dúpẹ́, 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 dúpẹ́. Èlàntà tatata rosheketelebo yeketele makataya misinto mateke rebakata. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Father, we thank you. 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 Ikapatayama. Glorious God. Lipataya, praise your name. Lift your voice and thank him. Emmanuel, we worship you. For you are great, for you are kind. Forever you are Lord. Amen. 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 To you, my God. Amen. Amen. To you, my King. For you are great forevermore. Amen. To you, my God. Lift your voice and thank him. Worship him. Give that praise to him. Father, we thank you. Father, we honor you. We honor you, O God. We give that praise to you. Ìwọ ló mo fi ọpẹ́ fún. Alpha Omega. Ọwọ́ rẹ̀ dà. Alpha Omega. Oh, ìwọ Nìkan ní tọ́ sí o bàbá. Ìwọ nìkan ní tọ́ sí o bá. Óyá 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 óyá. Alpha Ọlọ́run Omega, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Alpha Omega, ìwọ nìkan ní tọ́ sí o bàbá. Bàbá o, ìwọ nìkan ní tọ́ sí o bàbá. Ọwọ́ rẹ̀ dà? Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè ní mò ń wíṣẹ́. Kábíyèsí tó pọ̀ nípa tágbára ni bàbá mi o. Kò ṣe Olódùmarè bàbá mi. Ìbẹ̀rẹ̀ ọdún, ìbẹ̀rẹ̀ oṣù iṣẹ́ ó ṣojú ayé rẹ o. Óyá óyá, òpin oṣù yìí ó ṣojú rẹ. Ọba tí òjò pẹmẹ sínú àárín rẹ̀ sẹ́. Ó tó bẹ́ẹ̀ kó yan Ọlọ́run, Ọlọ́run alààyè sẹ́. Ó yẹ kó dúpẹ́ lọ́wọ́ lẹ́dàá rẹ ní. Ọba tí ò jẹ́ kórí rẹ burú láyé. Ọba tó jẹ́ ìbí ìsádi agbára fún ayé rẹ ni mò ń wí. Dúpẹ́ dúpẹ́ lórí ọmọ, dúpẹ́ lórí ara rẹ. Ai! Óyá óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá Alpha Omega, Alpha Omega, ìwọ nìkan ní tọ́ sí o bàbá. Ìwọ nìkan ní tọ́ sí o bàbá. Óyá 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 óyá, Alpha kábíyèsí Omega Ọlọ́run mi. Alpha Omega, ìwọ nìkan ní tọ́ sí o bàbá. Ìwọ nìkan ní tọ́ sí o bàbá. Ìwọ nìkan ní tọ́ sí o Olódùmarè ńlá. Ìwọ nìkan ní tọ́ sí o bàbá. Alpha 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 kábíyèsí alágbára gíga, Alpha Omega Ọlọ́run mi. Ìwọ nìkan ní tọ́ sí o bàbá lórí ayé wa. Ìwọ nìkan ní tọ́ sí o bàbá. Ọlọ́run wa, ẹlẹ́dàá wa o. Ọba tó dúró tì ọ́, ìbẹ̀rẹ̀ ohun gbogbo sẹ́, òpó ohun gbogbo. Óyá óyá, ó ní Alpha Omega, Alpha Omega, ìwọ nìkan ní tọ́ sí o bàbá. Bàbá, ìwọ nìkan ní tọ́ sí o. Óyá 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 óyá, Alpha óyá óyá Omega, Alpha Omega, ìwọ nìkan ní tọ́ sí o bàbá. Ìwọ nìkan ní tọ́ sí o bàbá. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá sá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di Ọlọ́run wa. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga o. Olódùmarè bàbá mi. Ẹ bá mi bàbá alágbára gíga o, olórí ọ̀fẹ́. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di Ọlọ́run wa. Ó bá gbéga gbogbo ènìyàn. Ó yá sọ nípa oore rẹ̀ nínú ayé rẹ̀ ni. Ó mọ̀ ṣe Olódùmarè nínú ayé àwọn ọmọ gbogbo. Mo dúpẹ́ fún ohun tó ṣe nínú ayé àwọn èèyàn yìí. Ọba tó mú ọ bẹ̀rẹ̀ oṣù yìí tó mú ọ parí rẹ̀. Bọ́tà ṣe rò Ọlọ́run ò jẹ́ ó rí bẹ́ẹ̀. Bọ́ ṣe gbèrò Ọlọ́run kò jẹ́ kó ṣẹ lórí ayé rẹ̀ ni mò ń sọ. Ó yá, ẹ bá Bàbá àwa máa rí di òlọ. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga o, olórí ọ̀fẹ́ ńlá bàbá mi. Ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di òlọ́lọ́run wa. Mo ń yọ̀, Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀. Óyá óyá óyá, Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Ó ṣe lórí ọmọ, Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Kábíyèsí, Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀ lórí ọmọ gbogbo. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Óyá óyá óyá, Jésù ló ṣoore fún mi o. Ó ṣoore nínú ayé rẹ̀ ni mò ń sọ. Ó ṣoore lórí ayé rẹ̀ ni mò ń wí. Àbódájú lórí ayé rẹ̀ gbogbo. Ìpèsè rẹ̀ ní gbogbo ọ̀nà nínú ayé rẹ̀. Àlàáfíà tó fún ọ ń kọ́. Ayé àmàtà, ọba tí ò jẹ́ kí àlàáfíà di fíafíà. Mo ń yọ̀. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Óyá óyá óyá, Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀. Óyá óyá óyá, Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore, mo yọ̀ mo yọ̀ mo yọ̀ mo ń yọ̀. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Óyá óyá óyá, Jésù ló ṣoore. Ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo ń yọ̀. Óyá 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 o, Jésù ló máa dúpẹ́ o, mo ń yọ̀. Mo dúpẹ́, mo yọ̀. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Óyá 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 o, ìdààmú óyá mo yọ̀. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Alábòmísẹ́, ayọ̀ ayọ̀. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣe, óyá dúpẹ́ sẹ́, mo ń yọ̀. Dúpẹ́ dúpẹ́, Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Òun ló ṣe inú ayé rẹ. Jésù ó ṣé o. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Jésù ó ṣé o.
Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó jẹ́ agbára fún ọ, ọba tó jẹ́ ibi ìsádi fún ayé rẹ sẹ́. Ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ rẹ̀ sẹ́. Kò pé ọ̀tá ò rò pé kéèyàn kú, ó rò everyday ni. Sátánì rò pé kéèyàn kú o, ṣùgbọ́n Ọlọ́run ni ò jẹ́, torí ohun tó ní fún ayé rẹ pé kí ìlérí lè ṣẹ mọ́ ọ lára. Mo dúpẹ́, mo dúpẹ́ Ọlọ́run, mo yìn ọ́.
Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Jésù ṣé o. Igi ọgbà wa, agbára wa ni o.
I give you all the glory.
Agbára mi kọ́,
Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun.
agbára Ọlọ́run ni. Agbára mi kọ́ yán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 yá. Agbára Ọlọ́run ni. Ìrànlọ́wọ́ tí a rí gbà o, agbára mi kọ́ o. Màá tún sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. Agbára mi kọ́ sẹ́ o. Agbára Ọlọ́run ni. Ìmọ̀ mi kọ́, òye mi kọ́, ìkàtẹ́lì màṣí ìtàlíàdà. Agbára mi kọ́ sẹ́ Ọlọ́run alààyè. Agbára Ọlọ́run ni o. Ìrànlọ́wọ́ tí a rí gbà o, agbára wa kọ́ o. Mẹ́sáyà, Mẹ́sáyà mi gbọ́, Ọlọ́run mi ẹ ṣé o. Ó yọ, mo wá yìn ọ́ lógo.
Ẹ ṣé o
Ṣé o. Mẹ́sáyà, Mẹ́sáyà o, Mẹ́sáyà, Aládé wúrà. Ọlọ́run mi, àìkú àṣà bàbá mi, mo wá yìn ọ́ lógo.
Ọlọ́run mi, ẹ ṣé o, mo wá yìn ọ́ lógo.
Kábíyèsí, óyá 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 óyá, Mẹ́sáyà bàbá mi o.
Ẹ ṣé o, bàbá. Mèsáyà.
Yéé, ẹ ṣé o, alágbára gíga, àwa yìn ọ́ lógo.
Ọlọ́run mi, ẹ ṣé o, mo wá yìn ọ́ lógo. Ẹ ṣé o, bàbá.
Kábíyèsí, mo ní Mẹ́sáyà bàbá o.
Mèsáyà.
Ò ṣé Ọlọ́run mi, ẹ ṣé o, mo dúpẹ́.
Ọlọ́run mi, ẹ ṣé o, mo wá yìn ọ́ lógo. Ẹ ṣé o, bàbá.
Ẹ ṣé o, ọba tí òjò burú fún ayé rẹ ni mò ń sọ sẹ́. Mẹ́sáyà, ọpẹ́ ni mo mú wá.
Mèsáyà.
Ọlọ́run mi, ẹ ṣé o, ó ṣé o.
Mi, ẹ ṣé o, mo wá yìn ọ́ lógo. Ẹ ṣé o, bàbá.
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí o, Mẹ́sáyà, alágbára gíga.
Mèsáyà. Ọlọ́run wa, ẹ ṣé o, mo wá yìn ọ́ lógo.
Ó ẹ ṣé, àwa yìn ọ́ lógo, ọpẹ́ rẹ dàsẹ́.
Ẹ ṣé o, bàbá.
Háì masata, Bọ́lá ń lé dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Mẹ́sáyà, Ọlọ́run mi, ó ṣé o, dúpẹ́, mo wá yìn ọ́ lógo.
Mèsáyà. Ọlọ́run mi, ẹ ṣé o, mo wá yìn ọ́ lógo. Ẹ ṣé o, bàbá.
Ṣé o. Mẹ́sáyà, Mẹ́sáyà,
Mèsáyà.
óyá óyá,
Ọlọ́run mi, ẹ ṣé o, àwa yìn ọ́ lógo.
yìn ọ́ lógo.
Ẹ ṣé o, bàbá.
Bàbá. Ọlọ́run, mo dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ rẹ fún ohun tó ṣe o. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ń bá mọ rí, ẹ ń bá mọ rí àná ló máa ń rí tòní gbà. Ẹni tó bá mọ rí àná, tòní kò lè rí gbà o. So òun ló fi sọ fún ẹ pé ẹ wá síwájú Olúwa pẹ̀lú ohun tọpẹ́ àti ìyìn. Kò ń ṣe àròyé, kò ń ṣe ẹkún. Mi lè sọ pé ẹkún èèyàn ò move Ọlọ́run. I'm not gonna say that because God is compassionate. Mi lè sọ pé ẹkún yẹn kò lè move Ọlọ́run, pé èèyàn sunkún níwájú Ọlọ́run pé kò ní move ẹ̀. Ó lè move èèyàn. Irú ọkàn yẹn nígbà míì ó lè move Ọlọ́run. Ẹ pé Ọlọ́run because ó máa bá yàn rò ó. Kò yẹ pé Ọlọ́run tó dàbí gbunduku. Ọlọ́run wa ò kí ń ṣe Ọlọ́run gbunduku tí ò lè tó lójú, tí ò lè ronú. Òun ló fún wa ní láti lè máa ronú, so máa ń ronú. Ọlọ́run, he thinks. Ọlọ́run máa ń ro nǹkan. So mi lè sọ pé bóyá pé tí èèyàn bá sunkún fún, tí èèyàn bá sunkún wájú ẹ̀ pé ẹkún yẹn ò lè move ẹ̀, ó lè move ẹ̀, ṣùgbọ́n that's not the main deal. What moves him is appreciation of his grace in your life. Ohun tó move Ọlọ́run ni ohun tó fún ọ àti ọpẹ́ rẹ níwájú rẹ̀ sí pé ẹni máa kà mí sí, ẹni máa kà mí sí dáadáa, ẹni máa rí pé mi mò ń ṣe ẹ o. Ohun tó move Ọlọ́run nìyẹn. Òun ló sọ pé ẹ fi ọpẹ́ fún Olúwa torí pé ó ṣeun, torí pé àánú rẹ̀ ó dúró láéláé. Once you acknowledge the presence of him, acknowledge the grace of the Lord, his faithfulness towards you, and that moves him. Ọpẹ́ yẹn ló ń fẹ́. Ọ̀tọ̀rí pé that's only thing from you to him. Owó òun ló ní, mọ́tò tó ń wọ̀ yẹn òun ló ní o, ilé yẹn òun ló ní ilé yẹn o, aṣọ tó wà lọ́rùn ẹ̀ yẹn òun ló máa fún ọ, kò yọ ò ní nǹkan kan bẹ̀. Ìwòwò ló wá o. You came naked, and ìwòwò náà ní any man came naked. Any man came naked. That's a king of Egypt tattooed. That man put everything. Ó ní gold yẹn ẹ wà sóun lọ́rùn, ẹ fi gold sí òun. Gbàtọ́ máa wú gold wà ń bẹ, òun ti lọ o, torí pé ó wá ní ìwòwò. Ikatata, one of the mummies in Egypt. Ẹ ọ bẹ́ẹ̀ ni ó ní kó he possessed everything, all the golds on him. Gbọ̀gbà tó máa wú jáde kò sí ń bẹ̀ mọ́ o, ó ti lọ, ṣùgbọ́n gold wà ń bẹ̀. So ohun tó níyẹn ìwòwò ló wà. Wọ́n á dúpẹ́ fún ohun tó daṣọ bò ọ́. Ayi màkàlì màsáìdá, ọba tó daṣọ bò ayé ẹ̀. A lè sọ pé àmọ́ ní mummy and daddy, daddy àti mummy gangan tó ń tà ń sọ pa yẹn, ìwòwò làwọn náà wà. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ fún ojú òjújú tì mí. Ọlọ́run ò jẹ́ kí tèmi bàjẹ́. Ọ̀tá òrò, mo ní kí ọ̀tá òrò tó, kò sí nǹkan tí ọ̀tá òrò kò ń fẹ́ ṣe fún ayé wa. Ọlọ́run yóò jẹ́ ẹ̀, torí pé kò ṣe ojú wa sí láàfin mọ́ tọ́lọ́run ń ṣe, torí pé kò la ojú rẹ kó wo ohun tó wà láyìíká rẹ.
Lóòfin máa dúpẹ́ pé ah, nǹkan ń bẹ ló jẹ́ léyìí. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo yìn ọ́. I thank you. Ìbẹ̀rù oṣù yìí, ah, òpin rẹ̀ mọ̀ rè, ó tún mú mi parí ẹ̀. Ah, Ọlọ́run, mo dúpẹ́ pé ó tún níbo ẹ bẹ́ẹ̀ ni ó tún mú mi parí ẹ̀. Ọlọ́run, mo dúpẹ́ ó tún mú àwọn ọmọ mi parí ẹ̀. I thank you. Ikotole mẹ́sà. I thank you. Matoko pelibe. Ayele mẹ́sàáyé mẹ́sàáyé. Wàhálì mẹ́sàáyé mẹ́kàwé mẹ́sàáyé. Thank you, my Father. Onda umpra osa ulbe kaul bisrael. Ayele matale. Thank you, my Father. In Jesus' name we pray. Ẹni tó bá ń jẹ́ Bọ́láńlé tó wà ní àdúrà yìí, Olúwa ní kí n gbàdúrà fún ọ. Ẹnikẹ́ni tó máa ń jẹ́ bẹ́ẹ̀, mi ń sọ pé kí n pè mí o, mi ṣùgbọ́n eléyìí tí mò ń gbọ́ yìí, tó bá tẹnikẹ́ni bá tó tẹ́ pé orúkọ ẹ jẹ́ Bọ́láńlé, Bọ́lá tó bá Ọláńlé, Olúwa ní kí n gbàdúrà fún ọ. Hallelujah. Olúwa ní kí n gbàdúrà fún ọ. Ó ná kí ayé rẹ kó sì ní ìṣẹ́gun yìí. Ó ná kó borí yìí. Ó ní kí ọwọ́ rẹ kó kan tó fẹ́ láyé. Gbogbo ẹ̀yẹ ohun tí mo ti sọ tèmi ni mo ti mú fún ọ. Ẹ orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá, Olúwa dáríjì mi. Ẹ sọ fún Jésù, Lord, forgive me my sin. Ẹ fi orúkọ Jésù dáadáa. My Father, I come to you. Let my sin be forgiven. Ẹni máa Israẹli, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. In any way that I've sinned against you, ní gbogbo ọ̀nà tí mo ti dẹ́ṣẹ̀ sí ọ, which I know èmi ti ṣẹ̀ náà, which I know mo ti dá ẹ̀ṣẹ̀, mo ṣẹ̀ sí ọ Ọlọ́run. I have sinned against you. Olúwa, mo ti dá ẹ̀ṣẹ̀ sí ọ. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí mọ̀ tó dé. À, ẹ pe orúkọ Jésù. Èmi ẹlẹ́ṣẹ̀ mọ̀ tó tọ̀ wá. Èmi tí ò yẹ kí n ké pè ọ́, èmi tí ò yẹ kí n gbóhùn mi sókè sí ọ, èmi tí ò yẹ kí n tiẹ̀ tọ̀ wá. I'm not worthy of coming to your presence. I'm not worthy of coming to you. Mo mà tó wá. Ah, masai bukaya mi kontoli mi sentoli mi sente bakuntoli mi kẹ́ pẹ̀rúmbàtẹ́ ṣàdóńblẹ̀ kó pẹ̀rúkàtẹ́. Ẹ pe orúkọ Jésù. Ẹ má dáríjì mi ní orúkọ Jésù. Ẹ má dáríjì ayé mi. Somebody pray that prayer that the Lord Jehovah God to forgive every sin of your heart. Ẹ̀ṣẹ̀ nínú ọkàn mi, ẹ̀ṣẹ̀ nínú ìṣe mi, ìkàpà, all my sin before you, God. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. I was reading one scripture, and Ọlọ́run wa ń sọ níbẹ̀ pé ṣé torí pé òun ní sùúrù. And I begin to think about that word. Ọlọ́run sọ bẹ́ẹ̀ pé ṣé torí pé òun ní sùúrù fún yín ló dà pé mi act quickly upon your sin, ló fi dà pé ẹ fẹ́ kà mí sí mọ́. God was telling the children of Israel, because I'm patient, I'm silent. Mo wà bẹ̀ sí wò ó truly bí sọ pé Ọlọ́run ó lọ́ra láti bínú. Our God is patient. Even though for him not to appear now, is the patient of God over our life. Tí Jésù ò tí ì dé nísìnyí, is the patient of God over our life. Don't count it to anything. Is the patient of him. Kò fẹ́ kẹ́nìkan kan ṣègbé. Ọlọ́run ó mà ní sùúrù o. Ọlọ́run, èèyàn kì í ṣẹlẹ̀ kan kó fọ́ létí. Á pè sí ìrònú púpọ̀. Ọmọ yẹn, kí ló ń ṣe náà? Kí gbogbo lè tó ń ṣe báyìí? Báwo ló ń ṣe báyìí náà? Ẹ́ má ṣe báyìí mọ́ náà. Ẹ́ àwa ní sùúrù, á tún máa wò. Ta ni Ọlọ́run ò ní patient lórí ẹ̀? Ṣé èmi lè fẹ́ sọ ni? Àìmọye patient. Bàbá, bẹ́ẹ̀ ni àti àtàbẹ́yìn náà. Tàkì Ọlọ́run ọba tí ó he never react the way we sin against him. Ó ní sùúrù, sùúrù rẹ̀ pọ̀, ṣùgbọ́n ọjọ́ kan kò ní sùúrù yẹn náà máa kò ní ṣe mọ́ o. Ṣùgbọ́n ó lọ́ra. Look how many years the sin of the Hittites and the Jebusite, and God waited for their sin, and their sin come to the fullness before he judges, before he put on judgment upon a man. Mo fẹ́ kẹ́ sọ fún Ọlọ́run, Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run, dárí àṣírí mi jì mí. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, mo gbà bẹ́ẹ̀. Olúwa, èmi ẹlẹ́ṣẹ̀ ni mí o, mi yẹ. Bẹ́ẹ̀ ni nínú ọ̀rọ̀, nínú èrò mi dá. Nínú tó gbé lọ́wọ́ mi, mi lè ṣe é. Ẹ porúkọ Jésù dáadáa. I want to begin to acknowledge your sin, who you are. Àánú ò lè fọhùn nígbà tí yóò máa mọ ẹni tó jẹ́. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ń bè lọ́wọ́ Jacob, kò yẹ kó kò mọ Jacob. Ó ní ta ni ọ́ ìwọ yìí? Bẹ́ẹ̀ ni ó ní ta ni ọ́ Jacob? Ó ní until you bless me.
Mi ní yóò lọ. Ó ní kí lorúkọ rẹ? Ó ní Jákọ́bù ní. Ó ní ajínigbẹ́sẹ̀ ni ọ́. Ìwà bàtẹnijẹ́ rèé. Ìwọ rò pé o lè fi ogbó wọn alọ́nilọ́wọ́gbà ní ìwọ yìí. Bẹ́ẹ̀ ni, you are a trick man. Ṣùgbọ́n once Jacob acknowledged the person of him before the Lord, that is surrender in humility before him, God is ever ready. Once we acknowledge our sins before God and acknowledge who we are before him, God is ever ready at all time to forgive. His hand is open when we call to him. Ọwọ́ rẹ̀ á wà fún àánú nínú ayé wa. Father, mo mọra mi, mi máa yẹ wò. Mo mọ, I don't know how good you are. Ah, Masando Yaba. Lope, there's nothing good in me. There's nothing good in me. But Lord, forgive me. Come into my heart. Ẹ pé Jésù máa bọ̀ nú ayé mi. Mo tó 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 pé tàtàtà ya. Ẹ pé Jésù máa bọ̀ nú ilé mi. Ọ ayé mi nílò ẹ o. Ọmọlọ́run lánàá ó gbàdúrà. Ayé mi yìí, ó mà nílò rẹ. Ilé mi yìí, ó mà nílò rẹ. Ayé ọmọ mi yìí, ó mà nílò rẹ. Ìdáwọ́lé mi yìí, ó mà nílò rẹ. Ọ̀pọ̀ orúkọ Jésù, mo nílò rẹ lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run, mo nílò ẹ láti ṣèfẹ́ rẹ. Ọlọ́run, mo nílò rẹ láti tẹ̀lé ọkàn mi bá mi lè ṣe. I can't do it. Mi lè ṣe, agbára mi ò tó. Agbára mi ò tó. Mà tó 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 dé bá. Ọmọ náà ńlá ló gbàdúrà. Gbàdúrà. Orúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀pọ̀lọpọ̀ a nílò agbára Ọlọ́run. You need the power of God. Gbogbo ìgbà ó dá kéèyàn béèrè fún agbára yẹn. Torí pé ẹlòmíì gangan ó láṣeyọrí, ṣùgbọ́n torí kò sí agbára, ọ̀tá yóò lù pa kíákíá. But I mean, sometimes in my own thought, I think that sometimes Ọlọ́run máa ń hold nǹkan fún wa. Má jẹ́ kí n ṣe kíní fún eléyìí o, torí pé agbára rẹ̀ ò tó. Ọ̀pọ̀lọpọ̀ orí ọ ní ìsìn, pàtí ìmọ́lẹ̀ yẹn bá tàn tàbí ògo yẹn dé, ayé ò rí ọ tí ò sì sí nọ́mbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ò lù pa ni. Agbára mi kò tó o, gbàgbàgbàgbàrà wò mí sẹ́, èyí tó tó dojú ṣàkóso o, bàbá gbé mi wọ̀. Jésù náà mọ iye agbára yẹn. He knows the value of the power of him. Ó ní ẹ dúró ń bí o, ẹ má lọ o, torí àárín ìkòkò àti paramálẹ̀ mọ́rán yẹn, àwọn tó fẹ́ bàtà ayé ẹni jẹ́, tó fẹ́ wò ọ́ láì nídìí, kò kú ṣe nǹkan kan. Bó ṣe ń rìn yẹn ló ń bí wọn, o tún rìn àná ẹ bó ṣe ń rìn ràgẹ́gẹ́, bó ṣe ń rìn ń ga pa bẹ́ẹ̀ ni o tún rẹ́rìn ju wọn pé ẹ àmọ́ nǹkan tó máa ń dùn ẹ yóò kàn máa bóyín ni. Bẹ́ẹ̀ ni o tún ṣàánú pé akọni, mo tún béèrè. Bẹ́ẹ̀ ni o sọ pé òòtá ẹ jẹ́ pé padà wá máa fún ẹ kò fẹ́ fún wa ní agbára mi kò ì tó o. Bàbá gbàgbára wọ̀ mí sẹ́, èyí tó tó dojú kàkéṣù o, Sátánì óyá óyá, bàbá gbé mi wọ̀. Agbára mi ò tó, bàbá mi ò, agbára mi kò ì tó o. Bàbá gbàgbára wọ̀ mí tọmọtọmọ o, tayataya, èyí tó tó dojú kàkéṣù o, Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀ sẹ́, bàbá gbé óyá, ayé rẹ̀ ò ní ramáyé, óyá óyá o, agbára mi kò ì tó nínú ọdún yìí, bàbá mi má bàbá gbàgbára wọ̀ mí, òun ni mo fẹ́ Olódùmarè, èyí tó tó dojú kàkéṣù o, kábíyèsí bàbá, bàbá gbé agbára mi o, kò tó Ọlọ́run mi, agbára mi kò tó o. Bàbá gbàgbára wọ̀ mí sẹ́, èyí tó tó dojú kàkéṣù o, Sátánì àtàwọn ogun rẹ̀ sẹ́, bàbá gbé mi. Ọláníyì ó yá gbàdúrà, ó yá ó yá, agbára mi kò ì tó, orí rẹ̀ ò ní burú láyé, bàbá gbàgbára wọ̀ mí ooo, èyí tó tó dojú kàkéṣù o, ó yá ó yá ó yá ó yá ó yá ó yá ó yá, bàbá gbé mi, agbára mi kò tó Ọlọ́run mi, agbára mi kò Ayé wa nílò agbára Ọlọ́run torí ayé yìí kò ṣeé gbé lásán o. Ọ̀pọ̀lọpọ̀ kò mọ ntẹ́lómi nínú ilé. Bẹ́ẹ̀ kò sí ọ̀pọ̀lọpọ̀ mọ ntẹ́lómi ń sáwọ̀. Ẹ o, ayé arábìnrin kan bó ṣe tẹ̀lé ọmọ rẹ̀, kò yẹ pé story ohun tí mo mọ ní o. Pé arábìnrin yẹn ló bá tẹ̀lé ọmọ yẹn lọ sí school, bá tẹ̀lé ọmọ school yẹn lọ sílé, ó tẹ̀lé lọlé. Ẹ o, ó bá tẹ̀lé lọlé, ìdíyẹ wípé láti wo ibi tọ́mọ rẹ̀ ń wọ̀ lọ́nu. Ọ̀pọ̀lọpọ̀ sleep over, sleep over ló bá yé ọmọ ẹlòmíì jẹ́. I don't say it's not good, but one thing you must know where your children is going to lay their head. Láti mọ ibi tí ọmọ rẹ̀ ń gbórílé. Bẹ́ẹ̀ ni, láti mọ ibi tí ọmọ rẹ̀ ti ń gbórílé, ohun tán gbàgbọ́, ohun tán ẹ wò, bẹ́ẹ̀ ni, láti jẹ́ ẹni ẹ̀mí láti wádìí. Pé ọmọ ká sọ pé I'm sleeping over, kíá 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 kíá, oh yeah, I want to go and sleep over. Kí ni yẹn matter? But ọ̀pọ̀lọpọ̀ máa ṣe mistake. Lóyìnbó ní gbogbo wa wà, kí ni yẹn mean? Ọ̀pọ̀lọpọ̀ ló ń bọ̀ nǹkan ló lé ẹlòmíì. Arákùnrin kan, ilé ẹ̀ ò ṣe é wọ̀ ni. Gbogbo ń rúbọ rúbọ, gbogbo rẹ̀ ló ń rúbọ ńbẹ̀. Kí ni yẹn mean? Lóyìnbó matter pé wọ́n ń ṣògùn. Ìbẹ́ nìkan ló wà níbí ìjọ kan, ẹnìkan ń jà. Ó bá ní pé ọjọ́ ń jà ni mò ń wò àwọn méjèèjì. Ẹni pé Ọlọ́run yọ ẹ lónìí, ń bá bá tiẹ̀ jẹ́. Pé ara mẹkáníìkì làwọn méjèèjì. Ìkan mẹkáníìkì gbé mọ́tò fún un. Ó ní bàbá tó wà níbi onídìsí yẹn, ó lóun òun ò bá ló bá bàbá yẹn, bàbá yẹn ò bá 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 tiẹ̀ jẹ́ fún ẹ. Ẹbí Amẹ́ríkà náà lọ́wọ́ àwọn méjèèjì wà. Ẹnìkan wà báyìí tó ń gbé gbètúgbètú rẹ̀ ń tiẹ̀. Hallelujah. Ẹ o, bẹ́ẹ̀ ni, so you very careful. Ẹ o nílò agbára. Jésù náà mọ̀ bẹ́ẹ̀ pé ayé ọmọ rẹ nílò rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, gbé mi wọ̀ ní orúkọ Jésù. Gbé mi wọ̀, gbé mi wọ̀, empower me. Ẹ dáná agbára sínú mi lónìí ní orúkọ Jésù. Ẹ dáná agbára sí mi. Iná òní ayé ò lè rídìí rẹ̀. Ẹ àbùsárí, àbùlá, àtọ́lá, ìntáyà, màkóṣà, ayé ò rídìí ẹ o. Tó ló mọ nǹkan fi ṣe. Màtórí mẹsẹ̀ tẹ̀lé, ohun tó lè rídìí. Òní agbára Ọlọ́run is the power of God. Ó yá, gbé mi wọ̀ tọmọtọmọ. Ó yá, mo tún fẹ́ rìnrìn àjò oṣù yìí. I want to walk in this journey of this month. Mo tún fẹ́ rìnrìn àjò yìí. Mo fẹ́ rìnrìn àjò ọdún yìí kọjá o. Màtálì mèké pẹ̀lú bẹ̀sẹ̀. Bèrè fún agbára. Agbára tí ò ṣe kọlù. Agbára tí n fi ní sunkún láyé. Agbára tí tò fi ní bàjẹ́ fún mi. Somebody pray. Mo ní ayé rò ó. Ó yá, oríire ògbúdọ̀ gbá ní. Lèké pèlè mẹsẹ̀. Lòkó pàrú pẹ̀tẹ́. Ẹbí ayé mi wọ̀. Ìwọ ẹ̀mí má wọnú mi. Ìwọ ẹ̀mí má gbé mi wọ̀. Sọ mi dálágbára. Olúwa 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 sọ mi dálágbára. Ní orúkọ Jésù, kí gbogbo ohun kóhùn lórí mi kó di asán. That every voice that contrary in my life, kí gbogbo ọwọ́ kọ́wọ́ tó gbé ọwọ́ rẹ̀ sókè sí mi ní orúkọ Jésù kó gbẹ. Ẹ sọ fún Jésù sẹ́, sọ mí dálágbára. Olúwa sọ mí di alágbára. Agbára tí ń bẹnu rẹ gbé wọ̀ mí. Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ rẹ gbé wọ̀ mí. Agbára tí ń bẹnu orúkọ rẹ gbé wọ̀ mí. Ní orúkọ Jésù, somebody pray. Ní orúkọ Jésù, sọ ayé mi dágbára lónìí. Àlàkàtà. Èmi náà fẹ́ débẹ̀. Èmi náà fẹ́ rí tèmi ṣe. Mo fẹ́ rí tèmi mú. Mo fẹ́ rí tèmi kó jọ. Somebody pray. Ní orúkọ, kò gbúdọ̀ gbé, kò gbúdọ̀ dásá, kò gbúdọ̀ bàjẹ́, kò gbúdọ̀ sọnù. Ó yá, sọ mí di kò ṣe wọ̀, sọ mí di iná kò ṣe fọwọ́ kàn. Àà ìkàtà táyà lèkẹ́ntò ìrìnsẹ̀tẹ̀ bọ̀rọ̀ pẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Gbọ́àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Gbogbo ìpinnu, every plans of enemy concerning my life. Gbogbo ìpinnu Sátánì tó bá jẹ́ ìpinnu Sátánì, kò ní nǹkan kan tó fẹ́ ṣe fún yàn. Àwọn tó fa ara wọn fún Sátánì àtàwọn tó ń lé Sátánì has nothing good to offer. Fún àwọn tó yọ̀ǹda ayé wọn, ó fẹ́ bà tiwọn jẹ́ ni. Àwọn tó yọ̀ǹda ayé wọn fún Sátánì want to destroy their life. And àwọn tó sọ pé òun ò gbà fún, his mission is to kill, to steal, to destroy. That's the only the mission of God in our life is to save you. Yes, only the mission of God in our life. Ètò Ọlọ́run nìkan ló wà fún ayé wa láti gbà wá. Every satanic mission in our life is to destroy.
Bẹ́ẹ̀ ni, the thought of Satan in your home, ó fẹ́ bàjẹ́ ni, ó fẹ́ dalé yẹn rú ni. Òun ní bàtà ti lé jáde lárun, tó ti lé Sátánì jáde lọ́run, kò ní ohun rere láti offer. He has nothing good thing to in him anymore. He says since the day the iniquity was found in him, the day that iniquity was found in him, he has now useless as anything. He has no good thing in him. Bẹ́ẹ̀ ni, nígbà tó ti bá ẹ̀ṣẹ̀ nú ẹ̀. So Ọlọ́run mọ ẹ̀ṣẹ̀. Ọlọ́run òótọ́ ló ń sọ. I think in that Genesis, Satan ó ń sọ òótọ́. Ṣùgbọ́n Adam àti Eva kò mọ̀, kò ní agbára láti mọ the good between good and bad, and also because tó kó dẹ̀ máa ṣe rere lọ. Ọlọ́run mọ the good and bad. Ó ní Ọlọ́run ò fẹ́ kẹ́ dàbí òun ni. But they are like God already. Ọlọ́run ti created in his own image. Ọlọ́run ò fẹ́ kẹ́ mọ igi ìmọ̀ tẹ́pẹ́ fi mọ tó tí ò da àti ohun tó da. Ọlọ́run ò fẹ́ kẹ́ mọ̀ ni. Lóòótọ́, ṣé yẹn ò mọ̀? A mọ̀, àti mọ̀ tí ò da, a sì mọ̀ tó da. But God want to put us in a conscious of mind of righteousness. Ọlọ́run fẹ́ fi wá sínú ìmọ̀ òdodo. That's why we're going back to again that mind of holiness, that mind of righteousness, that mind you looking at your neighbor or your woman being tó yẹ pé wàá rore ke wàá rore fún. I was reading the scripture God is talking about pé kò ń ṣe àwẹ̀ ọ̀pọ̀lọpọ̀, and that changed my mind also. Yes, Ọlọ́run sọ ní ọ̀rọ̀ rẹ̀ pé ó ní kò ń ṣe àwẹ̀ ló, àwẹ̀ tó ń béèrè kọ́ nìyẹn o, pé kò má jẹun lọ́sàn, kò má jẹun lálẹ́ kọ́ ni o. Àwẹ̀ yìí o tó ń kó ń béèrè lọ́wọ́ ẹ̀, àwẹ̀ tó ń béèrè ni pé kó bẹ̀rẹ̀ sí ṣeré fọ́mọnìkejì ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ní àwẹ̀ tó ń béèrè kò ń ṣe àwẹ̀ yẹn o. So you have the mind of doing good to others. Ohun tọ́lọ́run béèrè nìyẹn. Bẹ́ẹ̀ ni Sátánì mọ̀. So a man have known between good and bad. To my own theological area, I'm the one theologizing it now in that form. Ìjọ tí èèyàn ti mọ ibi àti ire, ìjọ yẹn méjèèjì tí ń tẹ̀lé èèyàn. Bẹ́ẹ̀ ni Jóòbù sọ pé ìjẹ́ èèyàn ò lè gba ire kó má gbàgbé, because ohun tí èèyàn tọwọ́ bọ̀ ni. Sometimes we question God and we say in our heart, Ọlọ́run ń bolo wà tó ń jẹ́ kí lè ṣẹlẹ̀? Ohun tí èèyàn tọwọ́ bọ̀ ni náà. Ah, ohun tí èèyàn tọwọ́ bọ̀, níbo lójú ẹ wà? Ohun tí èèyàn tọwọ́ bọ̀ ni. That's why he's preparing the better place for our life, to take us to a better place. That's why we have the hope of heaven. Ìdí tá a fi ní ìrètí ìjọba Ọlọ́run nìyẹn, because èèyàn ti tọwọ́ bọ̀ ẹ̀ṣẹ̀ yẹn láti mọ between good and bad. Méjèèjì náà ń tẹ̀lé èèyàn. So Satan has nothing good to offer. Kò ní ohun tó fẹ́ fún ọ. Nothing good to give, that to destroy, to kill, to finish that life. But Jesus came to give life and to give it in abundance. Ayé rẹ yóò yè. Say that amen louder. You will live. Iṣẹ́ rẹ yóò yè. Oh, Makai Masaida. Iṣẹ́ rẹ yóò yè. Àbíyè ni ó jẹ́. Iṣẹ́ rẹ yóò yè. Àbíyè ni ó jẹ́. Ẹ pe orúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé mi o. Ilya Makai Masaida. Gbogbo iṣẹ́ àwọn alágbára ènìyàn. Andolebe kọ́pìlẹ̀kẹ̀pẹ̀. Sọ̀tọ́lì mẹ̀kẹ̀tẹ̀lẹ́bọ̀. Ìbíkàtọ́lì mẹ̀kẹ̀tẹ̀lẹ́bọ̀. Gbogbo agbára ní tẹ̀tẹ̀lì màkòpẹ̀yà lórí ayé mi lónìí. Ẹ̀yin ogun ọ̀run o. Ó yẹ sọ di asán. Can somebody open your heart and begin to pray? Orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo agbára kágbára lórí ayé mi yìí, Olúwa sọ di asán. Gbogbo agbára kágbára lórí ilé mi yìí, Olúwa sọ di asán ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Ẹnìkan gbàdúrà. Ibi tí wọ́n ti fi èrú gbáre lọ́wọ́ mi, ibi tí wọ́n ti fi èrú gbáre lọ́wọ́ mi, Olúwa bá mi gbáre ayé mi padà fún mi o. Where they have took your life, I don't know how. Ṣùgbọ́n ohun tí mo gbọ́ nìyẹn. Olúwa, ibi tí wọ́n ti fi èrú, whether it can be through sin, I don't know how. It can be through whatever thing that I don't know. Ṣùgbọ́n èrè ẹ kó padà wá. Ibi Olúwa dá padà fún mi. Ibi tí wọ́n ti fi èrú, àǹtí ẹgbàá kínní ìkẹ́ ẹ lò ó, ó dá fara yín, ó sì mọ̀ pé ibi ni fún ọ. Bẹ́ẹ̀ ni mo fẹ́ mú yín débì kan, ó sì mọ̀ pé ó mú wá láti ba ayé ẹ̀ jẹ́ ni. Bẹ́ẹ̀ ni oríṣiríṣi ló wà. Èmi, I can say thank God for social media in one way, and I can say another one again, because through social media things is happening all over.
We are hearing it. Gbogbo ẹ̀ tí ń ṣẹlẹ̀ láti ìbẹ̀rẹ̀ o. Tó ló sálẹ̀, kò sí bọ́n ṣe máa sọ ni. Ṣe tó pààyàn torí ₦5,000 ni? ₦5,000, owó fùfú. Bẹ́ẹ̀ ni, owó fùfú ni. O sì mú ọmọ ẹnìkejì ẹ, o sì láì fún ẹ, o kó ẹ̀dọ̀ ẹ̀ jáde, o kó jáde láti o tiẹ̀ wò pé ah, orí ọ̀fẹ́ kan ló fẹ́ sọnù yìí. Bẹ́ẹ̀ ni, ohun táyé wà ní ẹ jókòó síbí, ẹ jókòó. Tó tó jókòó sí yẹn, òun fẹ́ ba ayé ẹ̀ jẹ́ ni. Àní pé orúkọ Jésù, ibi tá ti fi èrú gba eré lọ́wọ́ mi. Mo nípa oúnjẹ ni o, ẹgbẹ́ kínní kẹ lò kápápá, ìwọ náà ra mi. Bẹ́ẹ̀ ni, Olúwa Ọlọ́run alààyè, ibi tá ti fi èrú gba eré lọ́wọ́ mi, Olúwa dá padà. Ní orúkọ ìrí ayé mi yẹn, dá padà. Where they have robbed me, ìkàpà, restore me back. Ibi tá ti fi èrú gbárí lọ́wọ́ mi, ọmọ náà ńlá, ibi tá ti fi èrú gbárí lọ́wọ́ ọmọ mi, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ní dá èrè ayé mi padà fún mi. Ní orúkọ, mo fẹ́ rí lò láyé, kò gbúdọ̀ bọ́ sọnù, kò gbúdọ̀, ayé ò gbúdọ̀ jí gbé mọ́ mi lọ́wọ́ o. Somebody open your heart and begin to pray. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ibi tá ti fi èrú gbárí lọ́wọ́ mi, ní orúkọ Jésù, Olúwa gba èrè mi padà fún mi. Ní orúkọ Jésù, mẹ́ta tàtàtà máa tó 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 rí ebe kẹtẹlẹ bọ̀, máa so tó tó lé mẹkẹtẹlẹ bọ̀. Ọmọlọ́run lánàá kó gbàdúrà. Ibi tá ti fi èrú gbárí lọ́wọ́ ẹ, ní orúkọ Jésù, lórílẹ̀‐èdè yìí, ní orúkọ Jésù, ibi tá ti fi èrú gbárí láyé nínú ayé mi, ní orúkọ Jésù, màtàtà torí àbá dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ohun tí mo mọ̀ dáadáa ni ẹnìkan ẹ pé àgbà gba owó yìí, gba owó yìí, kó mówó ìdání. Bẹ́ẹ̀ ni pé òun fún lówó. Ọ̀rọ̀ Ọlọ́run bá jáde pé ta ló máa ń fún ẹ lówó? Rántí pé owó ló ń fún o, pé ta ló ń fún ẹ lówó? Bẹ́ẹ̀ ni, ẹnìkan tó ń fún lówó, ẹni tó súnmọ́ dáadáa tó ń fún lówó, pé gba owó yìí náà kí owó náà lọ ná. Àṣé ìnákúnà ló ń ná fún. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àgbà eléyìí ẹ ó fi ń gba nǹkan sọnù ní ẹ o. Àní porúkọ Jésù sẹ́, níbi tí wọ́n ti fi èrú gbáre lọ́wọ́ mi, ibi tó ẹ wọ aṣọ yìí náà, ó máa dáa fún yín. Ó ti mọ̀ pé nǹkan ó rẹ kẹsù àsíbẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ẹ ra gbé kíní kẹ lò pápápá, ó mọ̀ tó rẹ bẹ̀. Ìwọ́ rò pé oore lọ́ ṣe fún ọ. Àní porúkọ Jésù sẹ́, níbi tí wọ́n ti fi èrú gbáre lọ́wọ́ mi, Olúwa bá mi dárí ayé mi padà fún mi o. Ní orúkọ Jésù, gbogbo alágbà tó fi ayé tiẹ̀ rúgbó, mòkó pẹ̀ntẹ́lìà ṣàtàlì mẹ́kó pìlàdé, ẹ pe orúkọ Jésù, Olúwa gbárí mi fún mi. Àǹdàyàbàkàtà lọ́sọ̀ntòlìmẹ̀kẹ̀tẹ̀, gbogbo ògo tó yẹ kí n rí lò láyé, èyí tí ayé gbẹ́sẹ̀ lé, ẹ dá padà, ẹ bá ń gbà jáde. Ibi tí ayé tí ẹ kí n ti dé, tí ayé ti gbọ̀nà mọ́ mi lọ́wọ́ o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìdí tí mo fi wojú rẹ láàárọ̀ èrè, ìdí tí mo fi gbóhùn mi sókè rèé. Ó yá, ó yá, kó gbà mí ni. Ní orúkọ Jésù, let there be restoration. Ó yá, somebody lift your voice. Kó gbárí ayé mi jáde, kó múrí ayé mi lé mi lọ́wọ́. Somebody pray. Ibi tá ti jà ọ́ lólè òrè láyé, ibi tá ti jà ọ́ lólè, tá ti jà ọmọ rẹ lólè, ẹ̀yin ogun ọ̀run, ẹ dá padà, ẹ dárí ayé mi padà, ẹ gbé ògo mi lé mi lọ́wọ́. Mo fẹ́ rógo mi lò. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa gbanigbani tètè gbà mí là ó yá, ó yá, gbanigbani Jésù jà gbà mí. Gbanigbani tètè gbà mí là ó. Gbanigbani Jésù jà lè gbà mí o. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Óyá, óyá, gbanigbani Jésù jà lè gbà mí o. Óyá, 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 gbanigbani tètè gbà mí là o. Kábíyèsí, gbanigbani Jésù jà lè gbà mí o. Óyá, sọ fún Ọlọ́run, gbanigbani tètè gbà mí là o. Gbanigbani Jésù jà lè gbà mí o. Óyá, óyá, ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀. Nínú Adésànyà sẹ́, ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Gbanigbani Jésù jáde gbà mí o, kó lódùmarè kó gbọ́ tọmọtọmọ o lọ́wọ́ ìjì gbogbo nú ayé rẹ̀ o. Olórí ọ̀fẹ́ kó ṣàánú ayé rẹ̀ ni mò ń wí. Kó dáwọ́lé ayé rẹ̀, kó fún olóhùn tuntun. Ohun àwọn kó ṣẹlẹ̀ nú ayé rẹ̀ ni. Oníṣẹ́ gbanigbani tètè gbà mí là o bàbá. Gbanigbani Jésù jàre gbà mí. Gbanigbani tètè gbà mí là o. Òjò gbàdúrà. Gbanigbani Jésù jàre gbà mí o. Mo ní òjò. Gbanigbani tètè gbà mí là o. Sọ fún Ọlọ́run. Gbanigbani Jésù jàre gbà mí. Olódùmarè. Gbanigbani tètè gbà mí là o. Gbanigbani Jésù jàre gbà mí o. Óyá óyá, ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Bàbá gbanigbani Jésù jàre gbà mí o. Gbogbo ènìyàn pé orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ẹkún mi. Olúwa gbà mí lọ́wọ́ ìdààmú mi. You have realized pé o lè gbára rẹ. You have come to a point. Sometimes God will push us to that point for us to realize there's nothing you can do for yourself. Ọlọ́run á tì wá débi kan, á máa wò kí kò fẹ́ dá sí. Because we still have the mind so we can do it. We still have the mind that we have a strength. And Ọlọ́run á ṣe dákẹ́, okay, because ó ti sọ mẹ́ pé one thing that I will not share with nobody is the glory of him. Sátani gbèrò ó lè jáde. Sátani fẹ́ bá Ọlọ́run pọ̀ pín ògo. I will put my seat upon the throne of God. Ọlọ́run pa no, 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 mi ń ṣe ohun tí ò ṣe nìyẹn. Ọlọ́run kò sí pásítọ̀ náà. Níjọ́ tí pásítọ̀ náà bá ti ń bá Ọlọ́run pín ògo, ilẹ̀ lílọ yáyáyá. Ẹ bẹ́ẹ̀ ni kò wọ́n ní Sátani dánwò, ó lè jáde. So Ọlọ́run òun báyàn ṣe, ó sọ fún ògo mi. That's why you need to learn to give the glory back to him. Ohun tó ń ṣe inú ayé ẹ, you begin to acknowledge him, because ó sọ pé òun ò ní bá wọn pín o. Mọ́tò tó ra yẹn, ó lóun ò ní bá wọn pín tó o bá fún lógo yẹn kíákíá. Ilé tó kọ́ yẹn, ayé ọmọ yẹn, ọmọ tó bí, tó o bá sọ pé òun ló ní, ó ti sọ pé ògo òun, òun ò kí ń bá òun pín, kò ń pín. Ọlọ́run ò kí ń pín yẹn, kò ń don't mess, don't go that area. Má lọ bẹ̀ ní. Don't go that area in your life pé o fẹ́ máa bá Ọlọ́run pé èmi mò ń ṣe, tó bá yẹ pé agbára mi, tó bá yẹ pé báyà pé kíní kan, tó bá yẹ pé ìwé tí mo kà náà mo kó kí ìyàmọ́yà ni o. Phase 3 ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run gbà mí. Màkáyì màsáìdà màkóòlì màsáìdà. Wọ́n kò gbà mí lọ́wọ́ agbára ìntọ́rí àtẹ́kì pẹ̀tẹ̀kẹ̀tẹ̀ lè pẹ́ńdọ̀ síkà. Wọ́n bí wọ́n ti fi èrú gba ògo lọ́wọ́ mi, ní orúkọ bí wọ́n ti gba ògo lọ́wọ́ ayé mi, Olúwa dá padà. Mo fẹ́ rògo ayé mi lò. Ó dá kí òkùnkùn mi kó di ìmọ́lẹ̀. Somebody open your heart to pray. Ní orúkọ Jésù, dá ògo padà, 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 dá ògo padà. Lè pẹ̀sẹ̀ kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ làkóso kòtò kẹ̀tẹ̀. Orúkọ Jésù, dá ògo padà. Ní orúkọ Jésù, dá ògo padà. Ní orúkọ Jésù, dá ògo ayé mi padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ gbogbo retí mò ń lé, gbogbo retí mò ń fẹ́, Olúwa jẹ́ kó bọ́ sí fún mi. Ẹnìkan lórí ọ̀rọ̀ ìwé gbèlú, màá gbàdúrà fáwọn tó ń wá ìwé. Kẹsà ohun tó Olúwa fi hàn mí láàárọ̀ yìí ni kí n tó wá sínú àdúrà yìí. So I will pray for everyone. You are believing God for your papers. Tó bá ṣiṣẹ́ gan, mo lè sọ pé bóyá ká ní àdúrà lórí ẹ̀. So I just láàárọ̀ yìí mo kọ́ pé kí lélẹ̀, and it's showing me something about immigration or something like that. Hallelujah. So wọ́n dẹ̀ pé èwo lọ̀rọ̀ ìwé, ẹni tó lọ lóyìnbó ló máa tó ìwé jẹ́. Ẹni tó so now we are Nigerians ní gbogbo wa náà, àbí? So àwa ní Nàìjíríà a lè mọ. Even in Nàìjíríà gan náà, I was listening to immigration man, that one man that the wife is from, pé Nàìjíríà náà máa yọ̀yàn lẹ́nu náà, pé Wọ́n bá ti mọ̀ pé foreigner ló ẹ̀, àwọn immigration á máa wá. So wọ́n ní pé ṣàṣìlẹ̀ náà máa ń ṣẹlẹ̀. Ah, wọ́n ní ah, wọ́n máa ń ṣẹlẹ̀, wọ́n máa yọ ẹni ẹlẹ́nu ni wọ́n máa bá. I don't know how far it's true pé wọ́n máa ń yọ ọ̀yàn lẹ́nu náà Nàìjíríà bá ṣe rò pé bóyá pé tí wọ́n bá ti mọ̀ pé ilé foreigner ni, àwọn àpò where's your paper, ẹ ti mọ̀ pé jẹun jẹun náà, wákàtá jẹun jẹun náà. Bẹ́ẹ̀ ni. So ẹni tó wà nílùú òyìnbó, so I'm just telling you, even Nàìjíríà yẹn náà, pé ẹni tí ò tán mọ̀ pé kò ní, wọ́n yọ lẹ́nu náà o. Mélòó mélòó where the system is being set tó o ò ní ìwé, ò lè ṣiṣẹ́, o ò tiẹ̀ lè kúrò ńbẹ̀, ilé ò ṣe lọ, ṣe lè ṣe lọ. Ẹni tó lọ lé tí ò yẹ kó rí nǹkan kan rere ṣe ń bẹ̀, ìrònú ló máa ń mú ẹni yẹn. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ pé wọ́n deport ẹ̀, ó lọ sí Nàìjíríà láì pé bó wàá lu àlùyọ, ó wọnú government kinní kan tàbí Ọlọ́run lànà fún. Ìrònú ni kò ń láì fi yẹn ò kì í ṣe bákan. Mo lè ka méjì, mo lè ka mẹ́rin, mo lè ka márùn pé ẹni tó pé ó lọlé, ẹlòmíràn gan depression, gbogbo ẹlòmíràn kàntànkàntàn ló máa sọ torí pé kò bára jọ. Ṣé ibi tẹ́ pé omi tó 24 hours náà wà, ó dé, wọ́n ti múná lọ, gbogbo ẹ̀kọ́ sáré bákan, kò rí bó ṣe máa ṣe business ló fẹ́ bẹ̀rẹ̀ business gangan, wọ́n lẹ̀ yàn ń gbò. Àfi ẹni tọ́lọ́run bá gbéga. Mo ti rí ẹni tọ́lọ́run tẹ padà sí lérí tọ́lọ́run gbéga. So I'm not just gonna judge that, but mostly ẹni tó ti gbé lóyìnbó, I'm just telling you how value the tí ẹni tó bá ti jáde tẹ pé ìwé ó tó ní tí yàn ń béèrè fún lọ́wọ́ Ọlọ́run, kọ́lọ́run ṣàánú. Bẹ́ẹ̀ ni, ó tó bẹ́ẹ̀ ẹ o. So mo gbàdúrà fún gbogbo ẹni tó wẹ́ pé ọ̀rọ̀ ìwé ni, ó ń gbàdúrà pé kí Ọlọ́run kó lànà ìwé fún ọ lórúkọ Jésù. Ọ̀nà yẹn yóò là. Ṣàmì dáadáa, àmín. Olúwa ló nílẹ̀ àtẹ̀kùn rẹ̀ àtayé àtẹ̀tẹ̀dó. Ìwọ gan tó ti níwèé gan, ìwọ máa fi ìwé ṣe rere o. Ọ̀pọ̀lọpọ̀ oníwèé, ìwé gangan ò gbé. Àìmọye tó níwèé tẹ́ pé ìwé gangan ò gbé. So èèyàn níwèé ẹ̀tẹ́ tó ní ó ní ìdàdúrà. Àìmọye tó níwèé gangan, ìwé gangan ò gbé ayé ẹ̀. Arákùnrin kan oníwèé oníwèé, ó lọ Nàìjíríà, mi lè lọ because òun ò rówó ticket, òun ò lówó, kò láṣeyọrí láti gbéra sọ. Ó níwèé ṣùgbọ́n kò lè rí ìwé yẹn fi ṣe rere. Àìmọye tó níwèé tí ò fi ṣe rere. Bẹ́ẹ̀ ni, lórúkọ Jésù, ọ̀run yanjú ẹ̀, àmín. Ilia mashida bakun satelia, ọ̀run yanjú ẹ̀, àmín. Ṣàmì dáadáa. Ìkà tó ní àgà, mo dúró ní agbára Ọlọ́run alààyè lónìí. Gbogbo ẹni tí ìwé ń dààmú tí kàpàtàkàtà, in any area that document have hold you down. Ká ní mo níwèé mi bá níṣẹ́, ká ní mo níwèé mi bá lọ sí school, ká ní mo níwèé mi náà bá tiẹ̀ lọ sí Nàìjíríà, ká ní mo níwèé mi bá máa ṣe báyìí. Àtiwọ́ tó ní, àtiwọ́ tó mo bí tí ìwé ti dá ohun tó dá ọ dúró, ohunkóhun láyé tó dá ọ dúró ní orúkọ Jésù, ohun tó ò ní tó fẹ́ ní, ètò dá ọ dúró tó ò jẹ́ kó gun àkàsọ̀ ọ̀tún ní orúkọ Jésù, lọ́wọ́ ẹtí rẹ̀ ń ṣàn lọ́wọ́ rẹ̀, from this hand of this God, ọ̀run gbélé ọ lọ́wọ́, ọ̀run gbélé ọ lọ́wọ́, ọ̀run gbélé ọ lọ́wọ́, ọ̀run gbélé ọ lọ́wọ́ ní orúkọ Jésù, ọ̀run gbélé ọ lọ́wọ́. Àìlè nínú ayé wúrà ọ̀la, ọ̀run gbélé ọ lọ́wọ́. Wúrà gbà, ògo bú jáde lè ṣe tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀ lẹ́kẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀, ọ̀run gbélé ọ lọ́wọ́. Àìlí kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ màkó pẹ̀tẹ̀kẹ̀tẹ̀ lòpẹ̀rú pẹ̀tẹ̀kẹ̀tẹ̀ lẹ́kẹ̀tọ́ nẹlẹ́bẹ̀kẹ̀tẹ̀ ní orúkọ Jésù. Kí ẹni ọlá ṣe rere. Mo ní kó ṣe rere, mo ní kó ṣe rere, mo ní kó ṣe rere, mo ní kó ṣe rere. Máìlì màsáìdà, lórúkọ Jésù, kí ó ṣe rere látòní lọ. Gbogbo tẹ́ntì lé látijọ́ yìí, ọ̀run mú iye bá. Ṣàmì dáadáa. Látòní lọ, gbogbo tẹ́ntì ń wá ní orúkọ Jésù, ọ̀run gbélé yín lọ́wọ́. They will locate you with your blessing. They will locate you with your glory. Wọ́n fi rí ayé yín wá yín ní orúkọ Jésù. Wọ́n rí yín, wọ́n fi rí ayé yín fún yín, wọ́n rí yín. Ẹ̀ ní sọ́kàn o màkàílì màsáìdà, ẹ̀ ní sọ́kàn. Nínú oṣù tó fẹ́ wọ̀ lọ yìí, ire débọ̀, ọ̀nà ńlá ò ní parẹ́ sínú ẹ̀. Ṣàmì dáadáa. In this month you don't be enter, nínú oṣù tó fẹ́ wọ̀ lọ yìí, ní orúkọ Jésù, nínú oṣù tá fẹ́ wọ̀ yìí, à ní parẹ́ sínú ẹ̀, à ní parẹ́ sínú ẹ̀, à ní parẹ́ sínú ẹ̀. Gbogbo ìgbésẹ̀ rẹ̀, every of your step yóò jà fún iyè. Wàá yè, ò ní ṣẹ̀ṣẹ̀ gbé, ò ní ṣílẹ̀tẹ̀, ò ní ṣìnà, ò ní sọnù. Ah, Mikael Masaida, ò ní ṣìnà. Tíyàn bá lọ bìkan tí ò bá tó bá ṣìnà, Ó máa ń fa time sẹ́yìn ni. Ó ní mi kò ní mi kàtá. Ó ní ṣìnà. Ní orúkọ Jésù, ìyanu ìṣẹ̀lẹ̀. Ojú àdó ò ní tì ọ́. Bọ́bí tí Sátánì bá sápamọ́ sí o, ibi tí àwọn ẹni bí àwọn ẹ̀ka ènìyàn tó sápamọ́ sí fún ayé wa lónìí, ọ̀run lé wọn jáde. Where they have hide themselves. Ní orúkọ Jésù, níbi tí àwọn ẹ̀ka ènìyàn sápamọ́ sí ní kàtókàtà láti ta fọ òkùnkùn, ọ̀run lé wọn jáde. Agbára Ọlọ́run lé wọn jáde. Agbára Ọlọ́run lé wọn jáde. Lórí ọmọ lọ́sàpamọ́ sí, lórí ọkọ lọ́sàpamọ́ sí, ní olé lẹ́nu iṣẹ́ ni, ibi tí àwọn alágbára ènìyàn sápamọ́ sí láti ṣe jàmbá, ọ̀run lé wọn jáde. Afẹ́fẹ́ ò ní gbòdì mọ́, ọfà òkùnkùn ní bà wá, ogun àránsí ò ní mú ọ. Ní orúkọ Jésù, ọ̀run dá padà, ọ̀run dá padà, ọ̀run dá padà lọ́wọ́ ẹni tó gbẹ́kẹ̀lé, ètí ṣe Jésù àtàgbára rẹ̀. Ó dé fún ayé rẹ̀, ó dé fún ọ̀nà rẹ̀. Ò ní sọ̀kọ́, ò ní sóore nù. Oúnjẹ rẹ ò ní bàjẹ́, sàmì dáadáa. Oúnjẹ ayé ẹ ò ní bàjẹ́. Oúnjẹ rẹ ò ní kan mọ́ ọ lẹ́nu o. Oúnjẹ rẹ ò ní bàjẹ́. Oúnjẹ rẹ ò ní bàjẹ́, sàmì dáadáa. Oúnjẹ rẹ ò ní bàjẹ́, sàmì dáadáa. K'Olúwa mú ọ jù báyìí lọ. Ah, ó ní orúkọ Jésù, mo ní kí Olúwa kó mú yín jù báyìí lọ. Ọwọ́ olóore lákòótọ̀ yín wá. Ọwọ́ aláàánú kó bá yín gbé. Ẹ̀rí Olúwa àtagbára rẹ̀. Ohun tá a fẹ́ rí nìyẹn. Ẹ̀rí Olúwa àtagbára rẹ̀. Ní orúkọ Jésù, mo ní ẹ̀rí Olúwa àtagbára rẹ̀. Lọ́wọ́ ìgbèkùn gbogbo, from every bondage, Olúwa tú ọ sílẹ̀. Mo ní ẹ̀rí Olúwa àtagbára rẹ̀. Ní orúkọ Jésù, ẹ̀rí ìrànwọ́ rẹ̀. Ojú ò ní tì ọ́. Ojú àdúrà ò ní tì ọ́. Àdúrà rẹ kó gbà. Àdúrà rẹ kó gbà. Ọlọ́run kó gbọ́ fún ọ. Ọ̀run kó jẹ́ fún ọ. Níbi àdúrà kó ní ìsinmi. Ṣàmì dáadáa. Ṣàmì dáadáa. Níbi àdúrà, mo ní ayé yín kó ní ìsinmi. Níbi àdúrà, in the place of prayer, may you have that peace. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó sì ń bá kiri lógún ọdún ló sì ń bá kiri. Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe. Ohun tó ń sọ many years ló sì ń sọ. Mo níbi àdúrà kó ní ìsinmi. Ohun tó ń gbà làdúrà, agbára kì í gbà. Ohun tó ń gbà ní àdúrà, agbára kì í gbà. Agbára kì í gbà. Àdúrà sì máa ń gbà. I can say it. Ohun tí mo mọ̀ nìyẹn o. Hallelujah. Pé àdúrà máa ń gbà. I've seen it. Mo ti rí pé àdúrà gbà rí. Even when life being cornered, even when the hope is lost. Ẹ pé kò sí ìrètí mọ́, Ọlọ́run á sì náwó agbára jáde. Bẹ́ẹ̀ ni mo ti rí dáadáa rí. I've seen it. Bẹ́ẹ̀ ni pé àdúrà máa ń gbà. Pé ìṣẹ́gun wà ní àdúrà. Lórúkọ Jésù, àdúrà rẹ kò gbà. Ṣàmì dáadáa. Àmín. Oore ọ̀fẹ́ ní àdúrà àti àánú rẹ̀ lórúkọ Jésù kó bá ayé rẹ pàdé. Lórúkọ Jésù kó bá ọ̀nà rẹ pàdé. Lórúkọ Jésù kó bá iṣẹ́ rẹ pàdé. Ní orúkọ Jésù, wọ́n ní fi ayé tiẹ̀ rúgbó. Wọ́n ní fi ayé rẹ tiẹ̀ rúgbó. Ní orúkọ Jésù, wọ́n ní fi ẹ̀mí tirẹ̀ dí. Torí pé a ti fi ẹ̀mí Jésù dí fún mi. Kò gbúdọ̀ béèrè fún tọmọ mi. Kò gbúdọ̀ béèrè fún tayé mi. Wàá yè. Wàá yè. Wàá yè. Wàá yè. Wàá yè. Ojú òní tì ọ́. Ọwọ́ agbára ńlá kó kàn kó ráàánú gbà. Gbogbo ọwọ́ òkùnkùn kúrò lára rẹ̀. Gbogbo tẹ́ létí tẹ́ bá, ọ̀run mú lé yín lọ́wọ́. Ọ̀run gbà fún yín. K'Olúwa kó gba àyè fún yín lórílẹ̀‐èdè yẹn o. I pray for everyone trusting God for their papers, oh God. Mo gbàdúrà fún gbogbo ẹni tí immigration yọ lẹ́nu. Ní orúkọ Jésù, ogun yẹn dáwọ́ dúró. Ò ní ṣàṣedànù mọ́. Olóore tó nílò láti jẹ́ kó ṣe láti gbàwé yẹn. Ọ̀nà tó máa gbé gbà lórúkọ Jésù, ọ̀run kó là á. Ayi, màkàí màsáìdà. Ọ̀run là á. Ọ̀run là á. Ayé rẹ kó gbégbá ọpẹ́. Ní orúkọ ayé yín kó gbégbá ọpẹ́. Wàá rí gbé. Wàá rọpẹ́ dá. Wàá rọpẹ́ dú. Ayé rẹ you full of God's glory. Òkùnkùn rẹ di ìmọ́lẹ̀ látòní lọ. Lọ ṣe rẹ. Jésù ràn ọ́ lọ́wọ́. Jésù sọ ẹkún rẹ dẹ̀rín. Ó ní kí n sọ fún ọ pé ẹ ó yá gba ìtúsílẹ̀. Olúwa wípé tèmi ti dayọ̀ bàbá.
Jésù ló wí pé tèmi ti dayọ̀ sẹ́. Ó ní má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́. Olúwa wí pé tèmi ti dayọ̀. Jésù ló wí pé tèmi ti dayọ̀ o. Ó ní má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́. Sọ bẹ́ẹ̀. Olúwa wí pé tèmi ti dayọ̀. Ṣó gbàgbọ́? Jésù ló wí pé tèmi ti dayọ̀. Ilé òun ò ní dàrú. Ó ní má bẹ̀rù mọ́ o, gbogbo ọkọ táyà tó ń jà lọ́wọ́lọ́wọ́. Olúwa wí pé tìrẹ ti dayọ̀. Má bínú mọ́. Jésù ló wí pé ó tìrẹ ti dayọ̀. Ó ní má bẹ̀rù mọ́ ògbó. Ó yá, ó yá, ó yá, sọ bẹ́ẹ̀. Olúwa wí pé tèmi ti dayọ̀ lórí ọmọ gbogbo. Jésù ló wí pé tèmi ti dayọ̀ lẹ́nu iṣẹ́. Ó ní má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́ o. Ó ní o má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́ láyé. Ó ní má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́ o. Ó ní o má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti wọlé ṣẹ́. Ó ní má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́ lórí ọmọ o. Ó ní o má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́ o. Óyá óyá, ó ní má bẹ̀rù mọ́ o. Bàbá Olúwa wí pé tèmi ti dayọ̀. Ṣó gbàgbọ́ sẹ́? Jésù ló wí pé tèmi ti dayọ̀ o. Ó ní má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́. Bó o ṣe wí kó rí bẹ́ẹ̀, o ò rí mọ́, kò ní padà wá mọ́. Ẹnikẹ́ni tó lóun tún fẹ́ gbé ogun dìde fún ọ, àrígiṣẹ́gi ní orí ara ẹ̀ ní gbé o. Ẹni tó bá gbẹ́ kòtò yóò jì bẹ́ẹ̀. Ẹni tó robi kàn kí bí padà sí wọn. Tiẹ̀ ti dayọ̀, orórí ọ̀fẹ́ gbà, àánú bá ọ gbé, àánú bá ọ pàdé, ìyanu ṣẹlẹ̀ nú ayé yín, bẹ́ẹ̀ ni ó sì rí. Ní oṣù tá a fẹ́ wọ̀ yìí, àríre gbà, a ó ríre mú, a ó ríre mú, a ó ní ẹ̀rí ńlá, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Somebody say amen. Praise the Lord. Mo gbàdúrà kó Olúwa kó yomi ẹsán, agbára Ọlọ́run kó wọnú omi lọ, kó mú ìwòsàn wá o. Omi yẹn kó mú ìwòsàn wá, omi yẹn kó mú ìwòsàn wá. Lórúkọ Jésù kó mú àmúyè, kò ní pa ọ lórí. Lórúkọ Jésù kó mú àmúyè. Gbogbo àìsàn kó jáde, gbogbo ẹni tó wọ́ ọmọ ẹ lọ́rọ́ mọ bí, ẹ̀rọ ọmọ gbẹ́jọ́, gbogbo ilé ta ti bí kankan ò ní sọnù. Lórúkọ Jésù kankan ò ní sọnù. O ò ní gbé ọmọ sin, o ò ní mọ bójú ọmọ láyé o, o ò ní mọ ibójú ọmọ, o ò ní mọ bójú ọmọ, o ò ní mọ bójú ọmọ, o ò ní mọ bójú ọmọ. Ìwọ náà a ní kú láì tọ́jọ́. Lórúkọ Jésù, we will not die before our time. Ẹ̀mí wa yóò gùn, á lórí ọ̀fẹ́ ẹ̀mí gígùn gbà pẹ̀lú àlàáfíà. Wàá ṣe rere o, ọkàn rẹ yóò balẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa tagbára wa. Àmín. Mi gbọ́. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Jẹ́ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní lọ́la. No, normal time, our time by God's grace. And also let us put in mind our program coming next week Saturday by God's grace, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. The program in Houston, Texas. So if you are in the area in Houston, Texas, I want you to find your way there by God's grace. Tó bá jẹ́ pé Jésù lẹ fà bá, èmi mọ̀ pé kò kí ń disappoint. Tó jẹ́ pé Jésù ni o bá fẹ́ wá bá, kò kí ń disappoint. Ìyẹn guarantee for sure ni. Bẹ́ẹ̀ ni, so Jésù náà là á bá. So you come with all your heart. I know the Lord Jehovah God ever ready to do great things in your life in Jesus' name. So Houston, Texas, let us pray, pray along. The Lord Jehovah God to take absolute control of that service. No weather, no weather, nothing shall hold it. Pé kí Jésù kó gba ògo ní Houston yẹn, kí gbogbo ọkàn tó wá, bẹ́ẹ̀ ni kó rí ìyanu gbà. Bẹ́ẹ̀ ni gbogbo ọkàn tó bá ti wá, kí Jésù kó fún wọn ní ohun tó ń fẹ́ láyé. Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ Jésù Kristu Olúwa wa. And also there's more program coming by God's grace as we have Fulfill God's assignment for our life to go out there. That's the main purpose of this ministry. So, and we have to do it. If you are holding back all this while, it's not good. Just do what God has told you to do. Ṣe ohun tó ní kó ṣe. Ohun tó Olúwa ní kí èèyàn bá ṣe ìyanu bẹ́ẹ̀ wà. Tí ó ń ṣe tààrà èèyàn. Ohun tó Olúwa sọ pé kó ṣe, ní kó ṣe o. Tí èèyàn bá ń ṣe nǹkan míì, ó ń ṣeré lọ́wọ́ ni o, ó ń jog lọ́wọ́ ni o, exercise ní jẹ́ bẹ́ẹ̀. But tí èèyàn bá ti ṣe ohun tó Olúwa ní kó yẹn ṣe, bẹ́ẹ̀ ni èèyàn á bẹ̀rẹ̀ sí rí àánú Olúwa. Ohun tó Olúwa ní kó ṣe ni kó ṣe o. Bẹ́ẹ̀ ni, ohun tó Olúwa ní kó ṣe ni kó ṣe o. Hallelujah. Ohun tó Olúwa ní kó ṣe ni kó ṣe o. Ibẹ̀ lórí ọ̀fẹ́ wà o. So we're going to do it. And I'm also talking to somebody right now. Hallelujah. Mò ń sọ̀rọ̀, ṣùgbọ́n mo tún bẹ́ẹ̀ nìkan wí o. Ohun tó Olúwa ní kó ṣe ni kó ṣe o. Ohun tó Olúwa ní kó ṣe ni kó ṣe o. Ohun tó Olúwa ní kó ṣe ni kó ṣe o. Hallelujah. Praise the Lord. So bó ṣe rí nìyẹn. So and also what and on the, also the next month, if you are in the area, I personally invite you. On the 27th of this month, we're going to have a praise time. So I'm inviting you. So if you hear it and so find time for it. I don't believe running around in Foko in church you can to me, I don't support that. But you can sometimes you can just worship. Hallelujah. If you don't have it, you are free sometimes. Except you have major assignment that you know, sit down and do whatever God you want to do before the Lord. There's a blessing in it. So I'm inviting you on the 27th of this month. We're going to have a man of God, the minister. It's just a praise worship day where we just give our praise to God and thanking Him. Hallelujah. By God's grace, I begin to post the flyer. So by God's grace, so you can come at 3450 Laurel Fort Meade if you are in Maryland or the metropolitan area. Also, you can visit also. And I pray the Lord God will do great things in your life in Jesus' name. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, kí àánú Ọlọ́run kó bá yín gbé. Ọmọ tó ní orúkọ gbogbo àwọn tó máa ṣe birthday wọn nínú oṣù tó ń bọ̀ yìí, lórúkọ Olúwa kó bá yín gbé o. Ẹ ó dàgbà ní ọgbọ́n àtàwọn tó ti ṣe lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó wà lára rẹ̀. Gbogbo ọmọ tó ti bí lórúkọ Jésù bẹ̀rẹ̀ sí rí ayọ̀ wọn fún rere. Ojú àdúrà ò ní tì í. Ohun tó Olúwa múlé ọ lọ́wọ́ lónìí lórúkọ Jésù kò di mímọ̀. Ayé ò ní jí gbé o. Ọ̀tá ò ní sọ́dọ̀fọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Wàá lẹ́rìí. Your testimony time will come. It has come now. Àkókò ẹ̀rí rẹ ti dé. Lórúkọ Jésù, lọ fọhùn ògo jáde. Màá sọ ní ìgbà kẹta, ní ìgbà kẹ, màá sọ ní ìgbà mẹ́ta. Àkókò ẹ̀rí rẹ ti dé. Lórúkọ Jésù, lọ fọhùn ògo jáde. Ní ìgbà kẹta rẹ o. Àkókò ẹ̀rí rẹ ti dé. Lọ fọhùn ògo jáde. Sọ pé èmi ó fọhùn ògo jáde. Ayé ó sì bá mi yin Ọlọ́run. Sọ bẹ́ẹ̀. Èmi tọmọtọmọ máa fọhùn ògo jáde. Ayé yóò sì bá mi yin Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Can somebody shout a big hallelujah? You are blessed in Jesus' name. See you later on. God bless you. Bye bye. And make sure you give your service on Sunday. God bless you. Bye bye.